Allahu khaliquna.
Àfa ó ní màfá ó tún fọwọ́ gbáyà bẹ́nìkan ò lè nímọ̀ tó ọ mọ́, ẹnìkan ò lè tún ọ ṣe, kò sólúwẹ̀ tí wọn ò lè tún ṣe. Gbogbo bó ti wá nímọ̀ ọ̀hún tó náà so ti ní sàtúnkẹ́tì àlùjánnà.
Allahu khaliquna.
Olúwa ẹni tí ń lọ tilẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run òun kọ́ ọ̀pẹ nìkan máa dùn ìwọ Ọlọ́run ló dá.
Allahu khaliquna.
Àfà ìwọ wọn ń pè lọ́tún, ìwọ wọn ń pè lósì, òkó mọ́tò bíi 30 dà wájú, òkó mọ́tò bíi 6 dà sẹ́yìn. Àwa ara wọn ìyàwó rẹ̀ ọ̀kadà ni wọ́n ń gùn kiri ìlú òsì fúra. Màmá kọ́ lọ́n lọ dá wa bó ti kó tiẹ̀ ìwọ náà máa fáwọn kan.
Allahu khaliquna.
Ẹlòmíì alí iye aṣọ tí mo ní ìmọ̀ iye máa ń láyé kò sì dúpẹ́ fọlọ́run fáàrí níbi ń ṣe ẹ máa rántí ẹni tí ń rí òwò ní náà Ọlọ́run ló dá ló sì dá wọ̀ náà, ǹjẹ́ wọ̀ náà ti wá ara lé.
Allahu khaliquna.
Ẹni tí ń sunkún má sunkún má, àdúrà ni ó mú àti tẹ̀síwá máa fọ Ọlọ́run máa pé Ọlọ́run òyì tó bá máa nu ọkọ Ọlọ́run, yá Wàhábù ni, yá Razzaku ni, yá Sàtàrù ni, Ọlọ́run ni máa pè mú kan nú ẹ̀ máa pè Ọlọ́run ló dá wa.
Allahu khaliquna.
Ajẹ́dùn bí Ọlọ́run ò torí pé bàbá wa Sàràkí nílọrin ní olówó, Ọlọ́run ò torí pé bàbá wa Sàró Ọlọ́run bá kẹ́ àtàmínú bàbá rẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn. Ọlọ́run ò torí pé gbogbo àwọn tí ń lówó ní nílọrin ní, Ọlọ́run ò torí pé sẹ́ẹ̀lì dà ó jẹ́ lérí tí kálukú wa nífẹ̀ẹ́ tọ́lọ́run.
Khaliquna.
Ẹni tí ń sunkún má sunkún má, àdúrà ni ó mú àti tẹ̀síwá máa fọ Ọlọ́run máa pé Ọlọ́run òyì tó bá máa nu ọkọ Ọlọ́run, yá Wàhábù ni, yá Razzaku ni, yá Sàtàrù ni, Ọlọ́run ni máa pè mú kan nú ẹ̀ máa pè Ọlọ́run ló dá wa.
Allahu khaliquna.
Ajẹ́dùnmọ̀ bí Ọlọ́run ò torí pé bàbá wa Sàràkí nílọrin ní olówó, Ọlọ́run ò torí pé bàbá wa Sàró Ọlọ́run bá kẹ́ àtàmínú bàbá rẹ̀ Ọlọ́run bá kẹ́ wọn. Ọlọ́run ò torí pé gbogbo àwọn tí ń lówó ní nílọrin ní, Ọlọ́run ò torí pé sẹ́ẹ̀lì dà ó jẹ́ lérí tí kálukú wa nífẹ̀ẹ́ tọ́lọ́run kì í fẹ́ bọ́ kálukú lọ́kàn, Ọlọ́run wa kó wọn ò tún dàrú wọn mọ́. Bẹ́ẹ̀ bá dé kó irú wọn bẹ́ẹ̀ wọn ò ló ń kà, bẹ́ẹ̀ dé Kánò olówó yapa ń bẹ̀, ibi kálukú ti wá rówó tiẹ̀ Ọlọ́run ìwọ ló yé ṣé wọ́n la ṣẹ̀dá wa.
Allahu khaliquna.
Bí lọ́rin ti ṣètò yìí Ọlọ́run màmá ṣàánú wa, iléeṣẹ́ mélòó la wá ní ẹ̀yin olówó tẹ́jọ́ máa lọ́rin ẹ̀ sì dìde. Wọ́n bá sọ yìí kí gbogbo àwọn ọmọ ìyá wa lókè àló ń fọ́sẹ̀ nídìí mọ́sálásí lọ́dọ̀ àwọn mẹkáníìkì, Ọlọ́run fẹ́ràn yín, gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe. Àbáwẹ̀ wà Islam, ẹ wá wo bí wọ́n ti lówó tó náà, ẹ wá wo gbogbo Ìlọrin, ẹ wo Kwara State, iléeṣẹ́ mélòó la wá ní rí. Bàbá ti yọwọ́ bàbá wa fi olú, tá a sì yọwọ́ Kamarudin Kamuwaya níléeṣẹ́ bá tán. Kí ló dé?
Allahu khaliquna bil khayri yarzuquna.
Ọlọ́run ìwọ ló dá wa. Àfáà ìwà Islam, ọ̀rọ̀ àbòsí ni mo fẹ́ kẹ́ ẹ tírìtì lónìí. Ẹ rọ tírìtì ẹ díẹ̀ torí ń bọ̀rọ̀ kan lọ lọ́wọ́. Ẹ sálámà sí lẹ́nà kí wọ́n mọ̀ pé ń bẹ̀ yàn.
To asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Ohun àfa àwalẹ̀ gbọ́n o, àṣeyìí tóró lókè ńgbà náà wọn tó hànà fún dáadáa wọn mọ̀ ọ́ ké àfa àwọn náà mọ̀ ọ́ wí gbogbo kò sí tí ọ̀gbẹ́nu ọmọ Ádámà lónìí. Àlọ́ ọmọ Ádámà ń kọ̀rẹ́ tiẹ̀ yẹn láyé lónìí, wọ́n sì tún kọ̀rẹ́ tiẹ̀ Ọlọ́run. Ìpè náà kò yẹ kọ́lọ́hún sọ báyẹn nígbà wọn mọ kéwú tán ti rí wọn dàrú pẹ̀lú mímọ̀ wọn tán.
Eléyìí wọn mọ kéwú.
Kò mọ kéwú.
Eléyìí wọn mọ kéwú. Ẹni ọba mọ kéwú.
Ntẹ́mi fi mọ̀ pé kẹ́ ẹ máa sọ̀rọ̀ nù. Kò mọ kéwú.
Ẹni ọba mọ kéwú yóò ní ìwọ Ọlọ́run tí ó mọ̀ mọ́.
Sẹ́ẹ̀dí báwọn náà ti ń wí yìí nísìn wọ́n ti yọ báyìí lọ́wọ́ ńlé láwọn tí wọn ò ní sẹ́wọ̀n.
Kò sí nǹkan kan.
Àwọn náà máa pé èyí tá a bá sì tú ẹ sì tú fún wa bàbá onímọ̀ alẹ́ yìí tá a bá sì wí ẹ sì tún ṣe fún wa wí bẹ́ẹ̀.
Èyí tá a
bá sì tú ẹ sì tú fún wa alẹ́ yìí tá a bá sì wí ẹ sì tún ṣe fún wa.
Ṣé wàá rí àwọn tí màá wí gbólóhùn tẹ wí lọ́wọ́ yìí, àwọn tó bá nímọ̀ náà wọ́n máa wí.
Àwọn àfa àjọ ń fa.
Àwọn tètè àwọn gan ni màá ń bẹ ládàá wọn.
O
Ẹ di àfa wa Ọ̀bándómà.
Ọ̀bándómà nù ni.
Wọn ò lè má wí.
Ìmáàmù pírẹsidẹ́ǹtì, ìmáàmù gbogbo Nàìjíríà nù ni.
Gbogbo nǹkan lọ́lọ́run sì fi yé Ọ̀bándómà.
Àfa gbogbo nǹkan lọ́lọ́run fi yé.
Ọlọ́run ṣàánú tòun ti bẹ́ẹ̀ wọn àríra wọn.
Kò rí rẹ̀ Ọ̀bándómà bọ́bá rí mínísítì bó ti ń jẹ́ ìmáàmù Nàìjíríà jẹ́ máa jẹ́wì bọ̀dá mi bá mú owó.
Tẹ́ wá rí àìríra rẹ̀ ń gan ìmọ̀ ni.
Òun ni máa gbé alẹ́ yìí tá a bá sì ké bàbá onínáwù sọmọgbọ́n bẹ́ẹ̀ nulẹ̀ ọ̀ǹdẹ̀ tí ọmọ ọdún mélòó ni ọ̀nà. Alẹ́ yìí tá a bá sì ké èmi ọmọ Musa kò sì ké fún mi. Alẹ́ yìí tẹ̀ ń bá sì tú bàbá onínáwù kò sì tú fún mi. Alẹ́ yìí tẹ̀ ń bá sì wí o bàbá kí mi yáwù kò sì bá ń tún ké. Alẹ́ yìí tá a bá sì wí ẹ̀sẹ̀ wí ọ̀dọ̀ yín lọ́wọ́ ìmọ̀.
Allahu khaliquna bil khairi yarzuquna.
Àbá ìwà Islam nù ni àwa ń bẹ lábìjan ọ̀sẹ̀ kan la lò mọ́ wàhálà àbá ìwà Islam mọ́ dọ́hùn mọ́ wá pè lọ́la máa lọ rédíò èmi ò sí ń lé o ń bẹ láìbírì coast bí ẹ bá ti pé torí ọmọ torí ìyàwó.
Kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ wálé mọ́.
Ọ̀ wáyé.
Àníṣe káwo iná alo bí ọ̀sẹ̀ kan ìnáwó ọ̀sẹ̀ ju ẹlẹ́kẹjọ abẹ́lẹ́keje tí ń lọ Abidjan ni. Eléyìí ló kéré jù tí mo lu ọ̀sẹ̀ kan táwọn ṣe wá sí kí n bẹ tí wọ́n mọ ní lọ ní a lọ sí mọ́sálásí ni ọlọ́mọ́sá kí àwọn tó kọ́ mọ́sálásí náà.
Àmín.
Afa ìwà Islam ọmọdé máa ń sọ̀rọ̀ fọlọ́.
Ṣe ṣe kútúbà fún Ọlọ́run.
Wàlá kíjìmá.
A gbọ́dọ̀ kí.
Afa ìwà Islam.
Naam.
Ọ gbogbo ẹni tó orí ń bẹ lọ́kàn ibi irú èmi yín báyìí ọlọ́mọ́sá fáwọn náà lówó kárí sí.
Àmín.
Mọ́sálásí tóbi débi pé la ilaha illallah Muhammadu Rasul lẹ́yìn mọ́sálásí Maka lẹ́yìn mọ́sálásí Ìlọrin mọ́sálásí ń ta lọ sí ìlọ́kàn. Afa ìwà Islam ọlọ́mọ́sá kẹ́ wa náà.
Àmín.
Islam dáfa.
Islam dá.
Islam dá ọlọ́mọ yẹsẹ̀ wa kú mbẹ.
Àmín.
Gbogbo tá a fi ṣe ọlọ́mọ́sá fún wa.
Afa ìwà Islam.
Naam.
Ọ̀rọ̀ tí ń bá lọ tẹ́ fi dé.
Naam.
Òun ni ala tanbihi Luqman libnihi.
Hikima tí ń bẹ fún Luqman.
Ń wọ́n fi ń ta ọmọ ẹ̀ jí. Ó ní alukur'anu kalamullahi. Alukur'ani Luqman ń sọ fọmọ ẹ̀ nù o ń fi ń ta jí. Ó ní alukur'anu kalamullahi. Ẹlòmíà ní kurianu, ẹlòmíà ní kuranu.
Ntí ń wí náà nù.
Ntí wọ́n wí náà ni pé alukur'anu kalamullahi ọ̀rọ̀ Ọlọ́run ni. Allazi shamilu kulli shay'in tó kó gbogbo nǹkan sínú pátá.
Kò sẹ́kùn
Kò sí ti ń ṣẹlẹ̀ láyé tí alukur'ani ò ti sọ kọ́ra omi tó ń bọ̀.
Tibyanan li kulli shay.
Afa Islam nǹkan míì tó ń bọ̀ kur'anu ti sọ̀kalẹ̀ kọ̀ wá ní ìjọ ẹni bá ní ìmọ̀ nípa Ọlọ́run tó ké kur'ani tó gbọ́ yé kò ní jọ lójú.
Gbogbo àwọn tí wọ́n ti tàfà ṣeré wọn tọ́nà bá tún gbóyàn míì nísìn òun ló tún máa wò pé àá ló ti tó ọ̀rọ̀ Ọlọ́run náà ló Tọ́nà ó tún máa fi yé.
Ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni. Afa Islam fi qisasil awwalina ìtàn àwọn tó ṣáájú nbẹ̀nbẹ̀ ọgbọ̀n alladhina amanu walladhina kafaru inú wọn tó gbọ́ Ọlọ́run gbọ́ ọgbọ̀ tán àwọn inú wọn tó ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọgbọ̀n nù wọn.
Naam.
Afa Islam litanbihil akhirina láti lè máa jẹ́ tají fáwọn tá à ń bọ̀ lẹ́yìn àwọn tá a dé.
Ẹ̀yin náà bẹ́ẹ̀ ti lò ó.
Wa amma al-hadith àmọ́ hadith anabi huwa aqwalu rasul bàbá tí ń gbọ́ hadith òun ni gbólóhùn anabi Muhammad Imma kùdìsí ó lè jáde sí kùdìsí láàrin Ọlọ́run àtànàbí aw baynahu wa bayna Jibril àbí kó ṣe pé ọ̀rọ̀ láàrin òun àtàfà rẹ̀ Jibril.
Sallallahu alayhi wa sallam.
Wa amma aqwal ulama àmọ́ gbólóhùn àwọn àfa ọ̀rọ̀ àwọn àfa o ọ̀rọ̀ àwọn àfa munasabatu aqwalu rasul ọgbọ́dọ̀ sí déédéé pẹ̀lú ọ̀rọ̀ ànábì ni níta ànábì bá wí òun lẹ́rù níta ànábì bá sọ òun lẹ́ẹ̀ sọ ẹni wá sí pé mo lè sọ pé marra rasul ila suq mo lè sọ pé sahba rasul ila suq yóò bá tó fi gbé kalẹ̀ lókù.
Ò ní dọ́rọ̀ ara rẹ̀ sọ.
Ò ní ìdọ́rọ̀ ara rẹ̀ sọ o lè mú ọpọlọ tiẹ̀ wá fún wa máa yẹ sànàbì o lè sọ pé báyìí ẹ ọ̀dà ẹ má kọjú síbẹ̀ ọmọ yàrá ni ẹ má kọjú sí kírun a ní tẹ̀lé a lù ọ́.
Bọ́ bá sọ làákàyè tara rẹ̀ tí èsì tọ́lọ́run àti tànàbí yóò yíwọ́ báwọn.
Gbogbo ntẹ́ bàbá sọ ọ gbọ́dọ̀ jẹ́ kí ni rí o kò sí déédéé gbólóhùn ànábì. Falidhalika qala rasulullah torí ìdí èyí lànàbì náà fi wá sọ báyìí man ahdatha fi amrina ẹni bá dàn kankan lẹ̀ tó dàn kankan lẹ̀ ha yaani fi dinina Nínú ẹ̀sìn Ẹ̀sìn tá à ń sìn lọ́wọ́ yẹn, ẹ̀sìn Islam tá ànábì mú wá fún wa sallallahu alayhi wa sallam.
wa yìí o.
Ọwọ́ amú kankan wá ń bẹ̀ wá ní hadha ma laysa minhu, tí ó sì sí inú ẹ̀ fahuwa radd, á dá padà sí. Àfẹ́wà Islam sẹ́yìn gbọ́ bá wọn.
Ah, ń bọ̀.
Wà fi lafz akhar, nínú gbólóhùn míì tuntun wá wá, ó ní man amila amalan, ẹni bá ṣiṣẹ́ níṣẹ́ kan, laysa alayhi amruna, tí e ṣe pé àwọn ànábì là ní tẹ́ bá ṣe léyìí ẹ rí báyìí, Ọlọ́run tẹ́ bá ṣe báyìí. Ànábì náà sọ pé èmi gangan mo ní kẹ́ ẹ ṣe báyìí, yóò ní Ọlọ́run ní ẹ ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Tábà wá rí parí ń bẹ̀ fáwọ̀rọ̀ á tún dá padà sóhun náà. Qala Luqmanu libnihi, Luqmanu wa sọ fún mi àfẹ́wà Islam asọ́dá kéèyàn pọ̀ ọmọ kalẹ̀ kọ́ máa kì í lọ nípa Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àìsí tún gbọdọ̀ lé máa púpọ̀.
Ẹ tún wá gbọdọ̀ lé mọ́ púpọ̀.
Bí ẹ̀tàn ni.
Bí ẹ̀tàn lẹ́ fi bá sọ̀rọ̀ Ọlọ́run ni tí ó fi yé.
Tó bá yarí.
Ẹ tọ́jú àwọn ọmọ yín, gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́ wa.
Mójútó ọmọ.
Lukmanu ní ìwọ ọmọ mi, ìwọ ọmọ mi, la tarkan ila dunya, má gbára láyé, má yìí pé àfi tá a bá tó a kò sí gbogbo ọ̀nà tá a bá lè gbà ní a máa wá ayé yẹn débi pé
Gbogbo bó bá ti jẹ́ má wà wàkúwà.
Ẹ̀yin tẹ̀ ń gbọ́ sẹ́ni pé ń fara balẹ̀ wí ńbẹ̀ ní ti yọ ìbéèrè o.
Ẹ máa dẹtí gbọ́.
Ẹ máa dẹtí gbọ́ ẹni tí máa ń bẹ́ ń di àpótí asọ̀rọ̀mọ́gbèsì tiẹ̀, ẹ máa dẹtí gbọ́ o, ńbẹ̀ láti yọ o. Sẹ́ni pé ó ní la tarkan ila dunya, má gbára láyé ọmọ mi, wala tashghal qalbuka biha, má sì jọkàn rí ọkà ìrojú pẹ̀lú ayé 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 ẹ̀yin tó yé gan ààrẹ yẹn òun dò ní ayé náà nísìnyí.
ولا تركن إلى الدنيا كثيرا.
Ọmọ ìyá mi, má gbára láyé púpọ̀, kò ṣeé gbára lé, ìyẹra ní lèyàn bá ṣubú.
فإن المال يجمع للنفاد.
Àwọn tó ní owó náà tó ń sáré wáwá kúwà kí tó ń lọ torí ẹ̀ gé rí, tó ń torí ẹ̀ gé ọyàn méjèèjì, tó torí ẹ̀ gé ọrùn ọwọ́ méjèèjì, tó torí ẹ̀ gba bàtà bíi 14 kalẹ̀ tá a mọ̀ bí ó kó gbogbo wọn sí. Ṣé owó náà wàá dà sóòkò lọ́bọ̀ ọba ní sóòkò wọ sàárè ni.
فلا تركن إلى الدنيا كثيرا.
Ajẹ́tùmọ̀ bí bọ̀ ó ní fa inna kalam tukhliq laha, a torí ayé dá o, torí ayé kọ́. Wa ma khalaqa Allahu khalqan ahwanu alayhi minha, a sì dẹ́dá kan láyé kọ́ yẹ̀yẹ́ tó ayé. Afẹ́ wa Islam.
Ọba tó dáa náà ní sọ̀rọ̀.
Ọlọ́run tó sọ̀rọ̀ tó dá ayé náà ní sọ̀rọ̀, má wọ ayé má yà. Àdẹ́dá kan náà ẹ̀dá àwọ̀ Ọlọ́run kọ́ wá yẹ̀yẹ́ kó tó ayé.
Sẹ́ẹ̀rí wàhálà wa wá pọ̀ nbẹ.
Wà náà ní.
Wàhálà yìí pọ̀. Kò sẹ́ni ó jòkó jẹ́.
Kò sí olúwẹ̀ tó jòkó jẹ́.
Ẹlòmíì kò ní sọ̀rọ̀ ní tiẹ̀, ó sì mọ̀ bóun sì ń yẹjú ayé.
Ó sì mọ̀ bí ti ń yẹjú ayé, kò sì ní sọ̀ kankan. Ẹlòmíì òun ọ̀dà ayé rú ni, ẹ máa fi rí gbára yín ìta fún òun. Ẹlòmíì irọ́ lòun ọ̀pá.
Ẹlòmíì torí owó òpùrọ́ mọ́yàn.
La ilaha illallah.
Àwọn bá gbà mọ́lé.
La ilaha illallah. Afẹ́ wa Islam ó ní fa innahu lam yaj'al na'imuha thawaban lil muti'ina. Torí pé Ọlọ́run torí wọn kò dá ayé náà, kò dá dẹ̀ra ayé kọ́ wá jẹ́ san fẹ́ni tó ṣe pé ah nígbà tí ń tẹ̀lé tèmi Ọlọ́run mo fi san lẹ́sàn bá. Wala bala'u uqubatun lil 'asina. Kò sì sàdánwò nú ayé, àdánwò bẹ̀, ìbànújẹ́ bẹ̀, àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, àìbẹ́gbẹ́ pé inú rẹ̀ kò wá ṣe níyàfẹ́ tó ṣe pé ń ṣe lọ́hùn o. Ya bunayya, ìwọ ọmọ mi, la tadhak min gayri ajabin, má máa rẹ́rìn láì rí ntọ́pọ̀ rẹ̀.
Ẹ̀rín àìnídìí.
Ọkọ̀ sídìí ọkàn bú ẹ̀rín gbàm.
Àwọn sọ di nǹkan mìíràn báwọn.
Láì ṣe pé òun mú kinní tí máa mú wọn sùn lójú títì ni. Kò ló má máa rẹ́rìn bẹ́ẹ̀ ìwọ ọmọ mi. Ẹ̀rín ibú ń bẹ lọ́dọ̀ ẹlòmíì. Sẹ́yìn tí wọ́n bá yìí pé wọ́n bà tẹ̀dájẹ́ ni ọ̀tọ̀ lẹ́rìn o. Ẹ mọ̀ tún mẹ́rin tó bá fẹ́ bà tẹ̀dájẹ́ wọ́n ti kì í tán. Ẹ káàsà ẹ ṣeun. A máa gbádùn yín gan. Ọlọ́run ò ní ha yín lóhùn. Ẹ wo ṣìyàsà wọn lòun o. Tọ́ba ọkọ̀ ẹ̀ tán wà ní. Sẹ́ẹ̀rì wọ́n bá tiẹ̀ jẹ́ lẹ́yìn nù. Bọ́bá ti di eléyìí ibú mọ̀kàn kí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bí ẹgbẹ́ tí ń wí. Ìlà wo bó ti bá yí ara rẹ jẹ́. Tọ́lọ́ Ọlọ́run ti gbọ́ bó ti wí wọn ti kọ́ kalẹ̀. Wala tamshi fi gayri adabin. Má máa rìn o láì lẹ́kọ̀ọ́ o. Máa rìnrìn rẹ pẹ̀lú ẹ̀kọ́.
Máa sọ̀rọ̀ rẹ pẹ̀lú ẹ̀kọ́, máa dá sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́. Àwọn àgbàlagbà tó ń lọ má fi kankan sí wọn.
آمين.
Afẹ́yẹ̀wò Islam, ẹlòmíràn mọ̀rọ̀ sọ.
Naam.
Ó ní gbogbo yín, gbogbo yín, èwo gbogbo yín pátá ọlá tàwọn tó ti kú nu yín, èwo lọ́mọ kéwú nu yín, àwọn àfa yín gan, èwo lọ́mọ kéwú. Ó sì gbàgbé pé bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin pátá, ó gbàgbé àfa ni wọn. Ó gbàgbé pé bàbá wa Sẹ́ríkì Màlàmí, bàbá wa Àlẹ́ Àgà, ó gbàgbé pé àfa ni wọn. Ká máa wá ka gbogbo àwọn àfa tó ṣẹ́kù ńlẹ̀.
Àwọn tí Imam Shafi ní a máa dá lóhùn nù.
Ó ní ẹ má da wọn lóhùn o, àwọn tẹ ẹ bá rí tí ń bá ń sọ irú ọ̀rọ̀ báwọn, ẹ má da wọn lóhùn, ẹ sá máa wò ó, òun àtọlọ́hun lẹ́lẹ́jọ́. Márìn láì ṣe pé òun ní pẹ̀lú ẹ̀kọ́, wálé àtẹ́sà àmà láyà ní ìkà, má sì máa béèrè ní tí ó kàn ọ́ lọ́wọ́ kàn ọ́ lẹ́sẹ̀.
Mọ̀ wá di ìgbà kí wá.
Má wàá di ìwà wá kí n tiẹ̀ pẹ̀lú nbọ ni mo fẹ́ ọ̀pá níbi Musa Musa fẹ́ kí n fọwọ́ nù kí n kí lọ́n wá kí.
Èyí ṣe. Àìmọye ọ̀pá nù owó.
Àìmọye ọ̀pá ọgbà kan lọ́wọ́ afọ́jú òfun lówó kò fọwọ́ ra. Ya bunayya, ó ní mo pe wọ́n máa mi, innaman yarham yurham, dájúdájú ẹni tí ń bá ń kẹ́ èèyàn tí ń ṣàánú èèyàn, àwọn Ọlọ́run ṣàánú òun náà. Waman yasmit yaslim, gbogbo ẹni tó bá rí tí gbogbo ẹ̀ ń hó lọ́tún tí ń hó lọ́sì tó dákẹ́ báyìí tí ń wo kálukú, yóò sì lálàáfíà. Afẹ́ wa Islam yóò lálàáfíà.
Yóò lálàáfíà.
Waman yakul khayran yagnam, àmẹ́ni ọba sọ̀rọ̀ orí lẹ́nu jáde, yagnam, yóò sì rọrọ̀. Waman yakul batil yathim, àmì tó bá di pé ọ̀rọ̀ tí ó da ni ó wà lẹ́nu tiẹ̀ bí ń bẹ láwùjọ náà, ọ̀rọ̀ tí ó da gbogbo nǹkan rú ni ó sọ ọ̀rọ̀ burúkú, yóò sì sẹ́ lóhùn. Waman la yamliku lisanahu yandim.
Oh oh.
Ètò Ashabul Janna ń sọ fún wa lónìí ní Diamond 88.7 ipe ìwọ tó o bá kápá àwọn rẹ, ọ sàbámà kó o tó kú láyé.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tí ẹ̀ dín wọ̀n lónìí, ọ̀ wọ̀n ni.
Ọ̀wọ́n ọ̀rọ̀ kó o tó sọ lónìí ni.
Ọ̀ wọ̀n ni.
Afẹ́ Islam, ẹ sì lọ́ọ́ di mọ́wọ́.
Ó tún wá bẹ, ó tún wá bẹ̀rẹ̀ òun tira rẹ̀ pé Ọlọ́run dákun.
Afẹ́ Islam, ẹ lọ́ọ́ di mọ́wọ́, bá a bá ń bẹ bá a bá sí mọ́, àwọn tó ń bá ń bẹ ọ máa sọ pé àwọn afá yìí sì sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n padà ń bá ọ̀bọ̀rọ̀ wáàsí ṣíṣe, wọ́n padà bá débi pé ìjọba ó ṣòfin pé bẹ́ẹ̀ bá lọ bí wáàsí ìyàwó, ọ̀rọ̀ ìyàwó sọ ní ẹ sọ. Bẹ́ẹ̀ bá lọ bí wáàsí kó máa sọ̀rọ̀ kó máa kó ń bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kó máa.
Bẹ́ẹ̀ bá lọ bí wáàsí ìsílé, wọ́n padà bá débẹ̀, ẹ máa wò níbi ìwíkúwìí tó gba ayé tí gbogbo wa ń wí. Afa Islam, ó ní ya bunayya zahimul ulama birukubatayk.
Naam.
Ọ wàá ṣe kí ni rí àwọn àfa, àwọn onímọ̀, gbogbo wọn bẹ́ẹ̀, ọ máa fi ikùn rẹ lọ ṣe déédéé ikùn tiwọn, ọ máa jókòó tiwọn nù.
Ìyẹn ni kó máa jókòó tí wọ́n nù.
Wa ansit ilayhim bí usnaika, máa wá dákẹ́ kó máa lísìn pẹ̀lú etí rẹ kí làwọn àfa ń wí.
Ó jẹ́ èèyàn báwọn.
Ó di èèyàn bá ní. Fa innal qalba yahya bi nuril hikma. Nítorí òórí ọkàn ní tí fi ń sẹ̀mí náà ni kọ́ máa rí ìmọ́lẹ̀ ìpìlẹ̀ ọgbọ́n, ọgbọ́n tó da lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run. Kama tahya al-ard al-maytatu bi matari as-samai. Gẹ́gẹ́ bó ti pé bílẹ̀ bá kú o, taari kókó má taari kàn má bójú bá ti rọ̀ tọ́lọ́run bá gbé kẹ́ẹ̀dé nísìnyí, yóò sì sú lọ gbogbo, yóò sì green lọ. Ó ní bílẹ̀ tí máa sẹ̀mí o, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ tó da, kéwú tó da, yìí máa yí ọkàn, wáàsí tó da yìí máa sọ ọkàn ọmọ yìí, yóò rọ ọkàn.
Yóò rọ̀ ọkàn.
Ẹ̀rí afáyọ̀ Islam,
Naam.
mo ní ẹ tìrìtì àbòsí.
Bẹ́ẹ̀ni.
Àbòsí yìí,
Àbòsí ṣíṣe.
àdúgbò kan ń bẹ, àní tí ìdákọ àdúgbò náà,
Okay.
àmọ́ àdákọ kí la fẹ́ torí ẹ̀ dákọ àdúgbò ni.
Okay.
Ṣé àwọn káwọn àdúgbò kan ń bẹ lọ́nà ọ̀dọ̀ tiwa, wọn á pè mí ní Ajíbẹ́sìn, wọn á pè mí ní Orísunbáre, wọn á pè mí ní Rìdíwánú, wọn á pè mí ní Ahlur Rasul. Àwọn community ní ń kà fún yín o. Afẹ́ Islam, àbòsí ń ṣẹlẹ̀ ń bẹ púpọ̀.
Naam.
Àbòsí, mo fẹ́ kẹ́ ọ̀rọ̀ ẹ rà sọ ní ìṣẹ́jú 5 kí àbí wọn ò mọ tí ìyà tí ń bẹ fẹ́ ni ọba ṣàbòsí ni.
Báyìí nìkan kó mọ̀ kó ṣe kọ́ wá ní jádùúgbò òun nìkan mọ́ ká sọ̀rọ̀ àbòsí kí kálukú ó mọ̀ pé àbòsí ọ̀dà.
Gbogbo ayé ni kálukú ọmọ kó àbòsí ọ̀dà. Afẹ́ Islam, àwọn àdúgbò tí mo kà á lẹ̀ yìí, ọ̀gá NEPA kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n wá fẹ́ gbé kinní tí ó máa jẹ́ kí náà sakuléètì, wọ́n wá lọ gbé kinní náà, èmi mo kọ́ tán pé kinní wọ́n wá lọ gbé sínú odò tó ní pé bódò bá kún tán, àgbá kò ní kí wọ́n tó lè débẹ̀ kún pa wọn tán náà.
Naam.
Ṣe wá rí wọ́n wá ní àwọn kan gúrúùpù A, àwọn kan gúrúùpù B, àwọn kan gúrúùpù C. Ẹ wá àwọn NEPA àbí kí ni wọ́n ń pè wọ́n wá holding, ẹ wọ́n ti ń pín àdúgbò, àwọn kan gúrúùpù ní iná. Wọ́n wá lọ gbé síbẹ̀. Ọ̀gá NEPA wọ́n lọ wá ní ibẹ̀ òun ni ẹ gbé sí, torí òun kọ́lé síbi àdúgbò tó súnmọ́ kínní òun. Ṣe wá rí bí iná bá dé, wọ́n wà tán gúrúùpù A ńbẹ̀ lọ̀gá NEPA wa. Wọ́n ó ti tán wákàtí 8, wọn ò ní tan gbogbo náà gúrúùpù D, gúrúùpù C. Ṣé àbòsíkọ́lì yìí? Àwọn ọ̀gá NEPA sì ń gbọ́ bí ti ń sọ̀rọ̀ yìí. Àwọn tọ́jọ́ máa lọrin tí wọ́n jọ ọ̀gá NEPA tí wọ́n ṣe eré tí wọ́n sì lábọ̀ rẹ̀, inú wọn ni bàbá wa Lápásápá wà.
Ah, bẹ́ẹ̀ni.
Inú wọn ni Alhaji Bọ́lájí náà góòdè ẹ̀dùn. Ọlọ́run sàlékún àlùbáríkà fọkùnrin náà. Inú wọn ni wọ́n wà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ọ̀gá NEPA. Wọ́n ń gbọ́ báyìí. Àwọn náà bá wa dá sí. Bàbá wa sì ń gbọ́. Dáhìá gèrí. Àwọn náà ń gbọ́ tí ń sọ yìí. Inú àwọn tọ́lọ́ ń fàṣẹ kínní òun sí lẹ́nu náà nù ni. Ńgbà wọ́jọ́ ga NEPA tó wá ní wọ́n gbé kínní síbẹ̀ ni. Ẹ wàá tan náà wákàtí 8. Bọ́bá wa kú Lọ́dọ̀ tiwọn ní community tiwọn.
Ṣé lọ́dọ̀ tiwọn?
Tọ́ba wa kú bí wákàtí kan tí wọ́n ti fún wọn sígínà pẹ̀tọ̀ abẹ́pa náà o, wọ́n wàá tata wọn yòókù. Àwọn lò náà wákàtí 9. Àwọn àdúgbò, àwọn community yòókù wà lò náà wákàtí kan.
Idha kana al-amru kadhalik. Tọ́wọ́ yẹ kí bọ̀rọ̀ ti rí nù.
Bó ti rí, bó bá ṣe pé kọ́ èmi ní sọ ń tọ́ ṣẹlẹ̀ ní sọ fún yín.
Naam, sẹ́ni sọ́bọ̀rọ̀ bá rí báwọn. Tó yẹ kí bẹ́ẹ̀ ti sọ yìí bẹ́ẹ̀ náà lọ Náà lèmi náà ń wí, ẹ ṣe sùúrù.
Bó ti rí nù sẹ́.
Kò bá mu báwọn.
Kí lọ́run sọ ń pa àbòsí?